Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Hello, everybody. Hello, everybody. It's still me, Tolani Oreniyi. I am just talking today due to the video I made the other time. I received a lot of messages and concerning the video I made regarding the video I made concerning the Adeotis, the Funsho and the Mercy Aigbe and the Olori Okubamba Adeoti gogogogogo igi wọ̀rọ̀kọ̀ tó ń da lọ́rùn. So nígbà tí mo receive messages and people were talking about, okay, because it's a Muslim and àwọn Muslim, they allowed to take two wives or more than one wife and not that more than one wife. So now wọ́n ní pé tí wọ́n wà allowed láti take more than one wife tí wọ́n bá ti lè ṣe déédéé. And now it's like, okay, the déédéé go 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 go. Islam said you are allowed to take one wife, more than one wife, tó bá ti lè ṣe déédéé. The déédéé yẹn gangan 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 ní kókó. Where is that déédéé? Déédéé yẹn, ẹ̀mélòó lẹ ti rí ọkùnrin tó lè ṣe déédéé láàrin obìnrin méjì? How can a man do déédéé between two women? Báwo ni ọkùnrin yẹn ṣe fẹ́ ṣe déédéé? The déédéé tí Islam fi sí yẹn, òun gangan ni clause tó wà níbẹ̀. Islam gan àbí Ọlọ́run gan mọ̀ pé ọkùnrin kankan lè ṣe déédéé láàrin obìnrin méjì. Òun ni wọ́n ṣe fi clause yẹn náà síbẹ̀. That is the condition that is very hard for people to meet up with. You cannot do déédéé between two women. So Ọlọ́run mọ̀ pé ó máa difficult láti meet up pẹ̀lú clause yẹn ni Ọlọ́run ṣe fi déédéé yẹn sí, because o ò lè ṣe déédéé láàrin obìnrin méjì. Even when you have a tó bá ní one cloth lásán, tó bá if you have one shirt, T-shirt yẹn tó jẹ́ pé ò ní mi ò ní alternative, shirt ẹyẹ kan yẹn, wàá máa fọ̀, wàá máa yàn ẹ̀, wàá máa pọ́nlé. Immediately tó bá rí yàn, immediately anyone gift you another shirt tí ó fi make it two, then you want to abandon the first one for the second one. That is bí ilé ayé ṣe rí. Even láàrin àwọn ọmọ tàbí, it is very hard for èèyàn kan láti ṣe déédéé láàrin èèyàn méjì, èèyàn mẹ́ta. Ṣé you understand? So now, mùsùlùmí ẹni Islam sọ pé you allowed to take more than one wife, you allowed to marry more than one wife tí o bá ti lè ṣe déédéé. Ní láàrin Fúnṣọ́ Adéòtí àti Adékazim Adéòtí, déédéé tẹ̀yìn rí ń bẹ̀dà? The husband lives in Nigeria, the wife lives in America. Where is the déédéé? Nínú Islam yẹn náà ni wọ́n ti sọ wípé tí obìnrin bá béèrè oorun lọ́wọ́ ọkọ ẹ̀, ọkọ ò gbọ́dọ̀ sọ no. Then ní ìgbà tí ìyàwó ń gbé lamẹ́ríkà, tí ọkọ ń gbé ní Nàìjíríà, ǹjẹ́ tí ó bá tiẹ̀ ń ìyàwó Mrs. Fúnṣọ́ láti sọ pé òkè, mo fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ọkọ mi, jẹ́ ó fẹ́ rọ́kọ òun, kò lè rí ọkọ yẹn. So kò sí déédéé ń bẹ̀. Nínú Islam yẹn náà ló sọ wípé tí o bá fẹ́, if you want to take another wife, you have to get the consent of your wife tí o ní nínú ilé. Your wife has to be very happy with the marriage. Tó bá fẹ́ fẹ́ yàwó kejì, wàá béèrè consent ìyàwó tó o ní sílé pé ìyàwó mi, mo fẹ́ fẹ́ yàwó kejì. Tí ìyàwó yẹn bá sọ pé okay, ọkọ mi, ẹ máa ẹ gàzọ lọ, yes, you can do that. Ó ní ó gbọ́dọ̀, that is what tí ó wà nínú Quran yẹn náà. Tó bá fẹ́ fẹ́ yàwó kejì léyàwó ẹ̀, o gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ìyàwó, inú ìyàwó ẹ̀ gbọ́dọ̀ dùn sí. But in this case, ṣé ẹ̀yin rí Fúnṣọ́ lẹ́ni tínú ẹ̀ dùn sí láti jẹ́ kí wọ́n fẹ́ yàwó lé? Aside from Fúnṣọ́ and Adeoti, this is for everybody, for other men tí wọ́n ń gbéyàwó méjì, tó ń gbéyàwó mẹ́ta. Tí if you want to go for the second wife, you have to hurt one for one. There is no way you can satisfy them equally. It is not going to work. It's not possible for you to do that. Oh, they satisfy you, you end up hurting one for another. And ìyàwó téèyàn gbé sínú ilé, that your first wife tó ti fẹ́ yẹn, you must not hurt your wife for another woman outside. So nítorí ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin kan tẹ́ sọ pé okay, maybe she didn't tell the husband that she want to have a party. That is the part of the dédé tí ò sí ńbẹ̀, because if the woman is happy with him, there is no way the woman will have a party tí ọkọ ẹ̀ ò ní mọ̀. There is no way tí obìnrin máa ṣe ṣàdúró party yẹn tí ọkọ ẹ̀ ò ní mọ̀, tó bá pé déédéé wà.
Tó bá yẹ pé ìdùnnú wà láàrin ọkọ àti ìyàwó. Ẹ ti understand? So in between of going for two women, you will opt one for one. Òun ni nǹkan tẹ́ ẹ̀ ń rí yẹn. So generally, I am speaking now. It's not because of only him and I'm talking about other men too that tí wọ́n ń ṣe àṣemáṣe, tí wọ́n ń ba ìyàwó nínú ilé lọ́kàn jẹ́ láti torí pé wọ́n fẹ́ fẹ́ new fish. Ẹni tí ó mọ̀ ẹ́ láti lẹ̀, ó mọ̀ ẹ́ dáadáa ju ẹni tí ó wọ́n ní èṣù tá ti mọ̀ tipẹ́tipẹ́. Ó ṣe ó wà èṣù tí yàn ti mọ̀ tipẹ́tipẹ́, ó dájú, ó better ju ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́, angel tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ gbé lọ. So for those of you that come to my inbox to ask me to talk about this Islam and Islam, what I see ni pé people, they choose whatever they want to use, whatever that favor them in the Quran and the Bible. Wọ́n máa ń choose nǹkan tó bá favour wọn nínú Bible àti Quran. At the end of the day, the conclusion part, wọn ní bring it out. Tí o bá fẹ́ fẹ́ ìyàwó lé ìyàwó ẹ̀, ìkùnrán náà ló sọ wípé inú ìyàwó lé ẹ̀ ó gbọ́dọ̀ dùn kó o tó gbéyàwó lé. You must get her consent before you take another wife. That is one. Number two ni wípé déédéé, you must treat them equally. Not like ìyàwó wà lórí bed, kò ó ń wọ́kọ ẹ̀, kò rọ́kọ, ọkọ wà pẹ̀lẹ́ lómi, kò rọ́kọ ẹ̀ fún oṣù mélòó, oye ìgbà kan, inú ìyàwó dùn. So I hope that answer your questions. Please, so if you have any other thing you want to ask me, I'm always here for you. I'm always here to answer your question. Need to be in be ṣé ó ti yé yín sìn? So bí yẹn ṣe jẹ́ nìyẹn.